Ọkọ̀ gbé yín débẹ̀ ni o. Ah, ẹ lọ bẹ̀rẹ̀ ọ̀sán tá pé kí ló ṣẹlẹ̀? Why you dey call? Why you dey tell me for phone say video call pé ọ̀gá méje calm down, ọ̀gá méje make you do well o? Kí ló kàn pẹ̀lú?
Èwo nínú yín, èwo nínú ẹ̀yin èèyàn yìí lẹ múnú bí Portable? Ta ló múnú bí Portable gan-an? Kí ló dé tí Portable ń para báyìí? Ah ah, Zlatan, Zlatan, my guy, why? Okay, Davido ọmọ bàbá olówó, kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, Portable ń para nù fídíò yìí gan-an ni, ó ń para gidi tó ń fara kí. Kí ló wáá dá gbàgbó sílẹ̀ láàrin wọn? Kí ló mú jà wá? Ta ló dá wàhálà yìí lẹ̀? Kí ló bí yánpọnyánrin? Kí ló bí gbọ́n mi sí omi ò tó? Ẹ farabalẹ̀, ẹ wò ó, ẹ gbọ́n tí Portable sọ.
You no go follow mouth yóò gbọ́. Who go help you no go follow mouth. Ọlámídé Bàdó ṣe ń gbọ́ ìgbà tí bàbá gbọ́ chorus mi ṣàṣù ẹ́ bàbá bless me ṣe ń gbọ́. Who go help you no go stress you. Olamide no carry me go club before he help me. He no carry me go outing before he help me. He help me direct ni. Ṣe ti rí mi gbé mo lọ wà pẹ̀lú Ọlámídé àbí kíní kan ni bàbá don help me. Èèyàn tó bá ti help ẹ, Ọlọ́run tó bá rán sí ẹ, ó máa ṣe ẹ́ lóore, ó ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Skepta ẹ̀ ń gbọ́ o. Skepta give me verse, he help me, give me money, give me shoe, give me everything. Gbogbo nǹkan ní Skepta give me cloth, link me up with some brandies, fashion brandies. Ẹ̀rọ sandy, who go help you no go stress you. Ẹni tó máa help ẹ kò ní tẹ̀lé nu. Ọlọ́run rán aláàánú sí mi tí ò ní tẹ̀lé nu. Àwọn ẹlẹ́nu ẹ̀pà kan ti fẹ́ pọ̀ jù báyìí. Èèyàn ṣé Wizkid, Zlatan no dey give Wizkid chance? Why I come dey with Davido, Zlatan dey vex go Zlatan come give me phone. No, Davido come give me phone because Zlatan wan follow me talk say hello. Zlatan come dey power for me. If you dey with am, make calm down o, make you do well o. Make na tell Zlatan o. Kí ló ṣe? Ṣé Wizkid no give you chance? Ẹ mọ̀ kọ́tà ń ṣe o. Now now I dey with Davido. I say Zlatan come dey call scatter the movement o. Gan na Davido come dey ask me say after that Davido call the phone. Na him Davido come dey tell me say they say me and Dami Cream we dey fight, we dey fight am, we sing. Na I say, boss, all those one na rubbish. Who call you sef? Who wetin concern me with am? Ẹ sọ fún Zlatan o, ilá ńlá lèmi o, kó bá gbé gẹ̀ẹ́sì ó máa lápá gbé yín débẹ̀ ni o. Ah, if you wan help me, help me, no follow, no follow mouth. Ẹ má máa tẹ̀lé nu. Ṣé ń gbọ́? Ṣé ẹ na me come America, I blow in America, I'm a superstar in America. Tí mi bá blow ẹ ní mi gùn mọ́ mi. Everybody dey wà lọ ah. I dey beg for future ní ọ̀gbẹ́ni èwo ni yóò wá sọ pé ẹ̀bẹ́ nìkan jà, ẹnìkan jà, ìwọ àtẹnitẹ́ ń jà, kí ló kàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ jà? Súnmọ́ tó bá jà gbẹ̀ ni. Ah, ṣé ìdè yẹ ní ẹgbẹ́ sí wey dey fight pé kẹjọ jà, èmi ò mọ̀ pa ẹ̀ láti kọ́ sáì mi ní Zlatan wà lọ pé kí ni mi ní pé Zlatan pè wípé then ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní club yẹn náà, èwo àbọ̀ gbégbó fún mi tí mo fẹ́ dágbó padà tó ní ògbà mọ́. Ẹ mọ̀ kọjá ṣe o. Ah, you give me smoke, you pour smoke, give me smoke, I go collect the smoke, I go puff and give you back, you say you no collect. Ah, ẹ mọ̀ kọjá ìbọn ní ṣe o ọ̀gbẹ́ni. Ah, èwo ni wèrè kan náà? Ah, ṣé ẹ wá ní mi ni? Mo kàn gbé yín débẹ̀ ni o. Ah, ẹ lọ bẹ̀rẹ̀ ọ̀sán tá pé kí ló ṣẹlẹ̀? Why you dey call? Why you dey tell me for phone say video call pé ọ̀gá méje calm down, ọ̀gá méje make you do well o? Kí ló kàn pẹ̀lú èmi àti ẹ̀ ṣàjọṣe kankan náà ní kó sọ fún o. Ìkọ́ máa ṣe. Màá sọ fún àbúrò ẹbẹ̀, àwọn àbúrò ẹbẹ̀ náà fún chance àbókù fẹ́ pa. Màá sọ fún àbúrò ẹbẹ̀ pé kọ́ mú yá ẹ lẹ̀. Kí ló ṣe é sọ wáyé ẹni ṣọ́ọ̀ṣì lámẹ́ ìgbọ̀n ọ̀gbẹ́ni ẹ̀ lè fi ṣe o. Ṣé ẹ gbọ́ àwọn kan tá a ṣe o? Èwo ni wèrè? Davido call me, they give me shoe, they give me shoe, give me food. Ìyẹn ọ̀tọ̀. Ṣé aṣọ ni mi ìráyè àbójẹ ni mi ìjẹ́yà bàtà mi ìwọ̀ rí ni? Kí ló ṣe yín náà? They no give me money ọ̀gbẹ́ni, they no give me food shopping. They use me dey do all this kind of kini. Ẹ wá gba padà sọ pé ẹnìkan àtẹnìkan jà. Ẹ mọ̀ kó tẹ̀ ṣe ọ̀gbẹ́ni. Ìwọ ni ṣé una dey whine me abeg? Ọ̀gbẹ́ni, èmi ni mo ẹ máa fojú di mi. No worry, they underrate me. Una go come beg me for future later. I will work to myself. Ṣé n gbọ́? I go hustle. Una go later dey beg me for future. Ẹ máa fi 100 million bẹ̀ mí, mi nígbà. Ṣé n gbọ́? Mo gbé yín débẹ̀ ni o. Ṣé wọ́n ní no be me dey do my cruise, dey do my life. Una help me. If I get problem, una post me. If I drop album, una dey post me. Una help me. Ẹ bá mi sọ fún Zlatan pé ṣé mi wà nù set ẹ ni? Can you go in your hometown?
Can you go your hometown and chill? Tó lè gbé Gẹ̀ẹ́sì ní Zlatan, tó lè wá street kó wá sọ fún mi pé àfà, can you waka in street without security? Ẹ sọ fún kó jẹ́ kó ní ẹ pé o, mo kàn gbé yín débẹ̀ ni o. Kí ni mí ni wey Davido dey call Zlatan, call Davido, Davido come give me phone. Zlatan dey tell me say, "Oga, calm down o, make you do well o." Èmi ò go. Mo gbé yín débẹ̀ ni o. Gbogbo náà, gbogbo sọ́sọ́ náà sọ́sọ́ o. Ẹni ṣọ́ọ̀ṣì náà mi go ọ̀gbẹ́ni tó bá ẹ là á ṣe o. Make fear God o. Tó gbọ́, we dey come side dey fear. Ẹ mọ̀ kọ́tà sí ọ̀gbẹ́ni. Gbogbo ilé bẹ̀rẹ̀ ọ̀gbẹ́ni, Amẹ́ríkà là wà o. Ibẹ̀ bẹ́ ìyá yín màá tún wọ Nàìjíríà, kò sí ọkọ̀ ọ̀gbẹ́ni. Ẹ máa sáré, bàtà yín máa já. Abẹ́bẹ́ tàbá pàdé sóò kọ́ máa ṣe yín abẹ́yà wèrè tàbí sẹ́ẹ̀tì yín àbúrò ọ̀gbẹ́ni. Ẹ lórí pípa, ẹ lórí ọjọ́ ọ̀gbẹ́ni, abẹ́yà wèrè wọ́ọ̀d tàbá bẹ́.